Àpapọ̀ ló ń dé sétígbọ̀ọ́ yín láti iléeṣẹ́ BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n. Ẹ má gbàgbé pé láǹfààní láti darapọ̀ mọ́ wa láwọn ojú òpó ìkànsíra ẹni wa lójú òpó ti YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ gbìyànjú kẹ́ subscribe, kẹ́ dẹ̀ tẹ aago ìránnilétí tó wà lẹ́gbẹ̀ẹ́. Bákan náà, lójú òpó ìbánidọ́rẹ̀ẹ́ ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó ti Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ láǹfààní láti wá polówó ọjà yín níkànnì BGI TV. Ẹ pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lójú amóhùnmáwòrán yín. Àánú Olúwapọ̀ Adéọlá lóníròyìn. Ṣáájú, ẹ gbọ́ kókó inú ìròyìn ọ̀hún. Clark ti ní ìkórìíra Ọbásanjọ́ sí ẹkùn Niger Delta jẹ́ eléyìí tó ń tini lójú. Agbẹjọ́rò sọ̀rọ̀ wípé ìjọba àpapọ̀ ò mú ọ̀nà àbáyọ lẹ́ka òṣèlú láti gba ìyọ̀ǹda Ìgbòho lọ́kùnkúndùn. Èèyàn mẹ́ta lọ́wọ́ ti tẹ̀ lórí ẹ̀sùn wípé wọ́n digun ja arábìnrin kan ní ìlú Ìlọrin. Ọ̀gágun Haruna ti sọ̀rọ̀ nípa bí wọ́n ti ti Nnamdi Kanu mọ́lé, léyìí tó ní kí ìjọba àpapọ̀ má ṣe fi ọwọ́ yọ̀bọ́kẹ́ mú ọ̀rọ̀ tó bá ti yẹ kí wọ́n fi ọwọ́ òfin mú. Àwọn tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party ẹ̀ka ti abẹ́ àsíá Ilé Ìgbìmọ̀ Aṣòfin tàwọn aṣojú ni wọ́n sọ fún aláṣẹ Buhari pé kí ó jí kó sì wá ọ̀nà láti fi yanjú ọ̀rọ̀ àìsí ààbò tàbí kó kọ̀wé fipò lẹ̀. Bákan náà, lórí ọ̀rọ̀ Sylvester Oromoni, bàbá akẹ́kọ̀ọ́ tó ti dolóògbé ọ̀hún, sọ wípé ó jẹ́ ohun tó ya àwọn lẹ́nu nípa bí wọ́n ti gba béèlì àwọn akẹ́kọ̀ọ́ yòókù ẹ̀ eléyìí tó wà ní àtìmọ́lé. Wáyé o, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ẹni tó jẹ́ aṣáájú àjọ ti ẹkùn Niger Delta tó tún jẹ́ alága ìgbìmọ̀ tẹ̀ẹ́kótó ti ẹ̀ka ti àwọn ìjọ, Olóyè Edwin Clark, ní ọjọ́ Ọjọ́rú òun ló ti sọ̀rọ̀ gba ẹni tó jẹ́ ààrẹ tẹ́lẹ̀ rí, ìyẹn Olúṣẹ́gun Ọbásanjọ́, lórí ohun tó pè ní ìwà ìdójútini nípa bó ti kórìíra àwọn tí wọ́n jẹ́ ará ìlú ìpínlẹ̀ eléyìí tó ní epo rọ̀bì lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tó jẹ́ àgbàlagbà lẹ́ka ti Niger Delta òun náà ló sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ tí ẹni tó jẹ́ ààrẹ tẹ́lẹ̀ rí sọ nílùú Àbújá, léyìí tó ti ṣe ìkọlù sí ẹni tó jẹ́ akọ̀wé àpapọ̀ àjọ INC, Ebipamowe Wodu, ní ibi ìpàdé alálàáfíà àti ọ̀rọ̀ ààbò eléyìí tó wáyé látàrí àjọ ọ̀hún. Òun náà ni wọ́n ti sọ̀rọ̀ nípa àwọn ọ̀nà kan tí wọ́n lò láti fi yanjú gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, léyìí tí fọ́nrán rẹ̀ sì ń lọ káàkiri, níbi tá a ti rí Ọbásanjọ́ tó ti ń tako Wódù lórí wípé ó ní wọ́n hùwà sí àwọn ìjọ bíi wípé wọ́n jẹ́ ará ìlú tí wọn ò tí ì kúnná múnádóko tó lórílẹ̀‐èdè Nàìjíríà, pẹ̀lú bó tiẹ̀ ti jẹ́ wípé àwọn ìpínlẹ̀ wọn náà ló ń pèsè epo rọ̀bì àtafẹ́fẹ́ gáàsì léyìí tó sì tún gbé orílẹ̀-èdè yìí ró. Nínú àkọ́ránṣẹ́ tó kọ sí Ọbásanjọ́ ní ọjọ́ Ọjọ́rú tó pè ní ìgbaninítìjú eléyìí tó ní lórí ọ̀rọ̀ tí wọ́n sọ nípa àwọn ẹkùn ti Niger Delta, òun náà ni Clark ti fi ẹ̀sùn kan ààrẹ tẹ́lẹ̀ rí ọ̀hún wípé ó sọ̀rọ̀ lórí àwọn tí kò yẹ kó sọ̀rọ̀ lé lórí. Bákan náà, nígbà tí Ọbásanjọ́ sọ̀rọ̀ tó le ló sì dúró lórí ọ̀rọ̀ wípé àwọn ohun àlùmọ́ọ́nì tí wọ́n bá ti rí ní àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan ló jẹ́ ti orílẹ̀-èdè lápapọ̀, àmọ́ tó sì sọ̀rọ̀ nípa àwọn ohun àlùmọ́ọ́nì ti góòlù tó wà ní ìpínlẹ̀ Zamfara. Clark náà tún sọ̀rọ̀ síwájú nípa gbogbo àwọn ọ̀rọ̀ eléyìí tí ààrẹ tẹ́lẹ̀ rí Ọbásanjọ́ ti sọ, léyìí tó sì ní ó jẹ́ ohun tó gbọ́ onítìjú wípé Ọbásanjọ́ tún lè sọ irú ọ̀rọ̀ yìí jáde láti fi ta àbùkù bá ẹkùn Niger Delta. Agbẹjọ́rò àgbà kan, Olóyè Yomi Aliyu, léyìí tó jẹ́ agbẹjọ́rò fẹ́ni tó jẹ́ ajìjàgbara ọmọ ilẹ̀ Yorùbá, Olóyè Sunday Adéyẹmọ, tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ sí Sunday Ìgbòho, ló ti ní kò tí ì sí ohun kan láti fi hàn wípé ìjọba àpapọ̀ mú ọ̀rọ̀ láti wá ọ̀nà àbáyọ lẹ́ka òṣèlú láti fi gba ìyọ̀ǹda Sunday Ìgbòho sílẹ̀ lókùnkúndùn. Ìgbòho léyìí tí wọ́n yàbò ilé rẹ̀ léyìí tó sọ wáyé látọwọ́ àjọ àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ ní ọjọ́ 1 oṣù keje, òun náà ní ọwọ́ tẹ̀ ní ọjọ́ 19 oṣù keje ní ilẹ̀ olómìnira ti Benin, níbi tó ti rìnrìn àjò lọ sórílẹ̀-èdè Germany pẹ̀lú ìyàwó rẹ̀ Rọ́pò. Ìyàwó rẹ̀ yìí náà ni wọ́n ti yọ̀ǹda, ṣùgbọ́n tí Ìgbòho sì wà ní àtìmọ́lé ní orílẹ̀-èdè ti Benin láti ìgbà náà. Ẹni tó jẹ́ amòfin àgbà ilé wa àti alákòóso fétò ìdájọ́, Abubakar Malami, Òun ló di wípé ní ọjọ́ 11 oṣù kọkànlá, lákòókò ìjábọ̀ àwọn oníròyìn ni ó ti ní pé ìjọba àpapọ̀ ò ní wọ́gi lé ọ̀nà àbáyọ lẹ́ka òṣèlú kankan láti fi yanjú ọ̀rọ̀ ọ̀hún. Àmọ́ nígbà tó sọ̀rọ̀ lọ́jọ́ Ọjọ́rú, ẹni tó jẹ́ agbẹjọ́rò Ìgbòho ló ti ní ẹni tó jẹ́ ẹni tí ó gbéṣẹ́ fóun náà ló ti gba ọ̀rọ̀ ọ̀hún mọ́ra, tó sì ti kọ àkọ́ránṣẹ́ kan sí amòfin àgbà fétò ìdájọ́ lórí ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n tí wọn ò tí ì rí kankan láti fi dábàá wípé ìjọba àpapọ̀ mọ òun mú ohun tí Malami sọ lókùnkúndùn. Bákan náà ló ní bóyá wọ́n kàn fẹ́ dán àwọn wò lásán ni, léyìí tó sì béèrè bóyá ìrètí kankan wà wípé wọ́n yọ̀ǹda Ìgbòho kó tó di ìparí ọdún yìí. Agbẹjọ́rò náà ló ti ní kò tíì sí ìrètí bẹ́ẹ̀ nítorí àwọn ò tí ì mọ ìdúró àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ lórí ọ̀rọ̀ náà. Ẹ rántí wípé adájọ́ Lábìrán Akíntọ́lá ti ilé-ẹjọ́ gíga ìpínlẹ̀ Ọ̀yọ́ ló ti wọ́gi lé ìgbẹ́jọ́ eléyìí tó ní ṣe pẹ̀lú ti Ìgbòho nípa títàpá sí òfin ẹ̀tọ́ ọmọnìyàn léyìí tí Aliyu kọ, àmọ́ tí ilé-ẹjọ́ náà sì dúró báyìí wípé ohun tí Ìgbòho ṣe náà ló tọ̀nà. Bákan náà ni ilé-ẹjọ́ sì tún béèrè owó tó tó bílíọ̀nù lọ́nà 30 owó náírà gẹ́gẹ́ bí owó ìbanilórúkọjẹ́ àti ìbànújẹ́ léyìí tí àjọ DSS ṣe fún wípé wọ́n ya bo ilé olóyè Sunday Ìgbòho. Àwọn mẹ́ta kan tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ ẹlẹ́ni mẹ́rin àwọn adigunjalè ní ọwọ́ ti tẹ̀ ní ìlú Ìlọrin ní ọjọ́ Ọjọ́rú. Àwọn afurasí ọ̀hún náà ni wọ́n ti digun ja arábìnrin kan pẹ̀lú owó tó lé ní ẹgbẹ̀rún lọ́nà 30 owó náírà nínú ọkọ̀ ayọ́kẹ́lẹ́ kan tí nọ́mbà ara rẹ̀ jẹ́ LRN 204 YR ní ọjọ́ Ìṣẹ́gun. Àmọ́ ọwọ́ pálábá wọn ségi ní ọjọ́ Ọjọ́rú níbi tí ọmọbìnrin náà ti dá ọkọ̀ ọ̀hún mọ̀ pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn ọlọ́kadà akíkanjú kan tí wọ́n lé àwọn jàǹdùkú náà dé iwájú ilé ìtura Kwara tó wà nílùú Ìlọrin. Àwọn ọmọ ẹgbẹ́ kọ̀ọ̀kan náà ni wọ́n fi ẹsẹ̀ fẹ́ lójúnà ọ̀hún kó tó wá di wípé ọwọ́ tẹ mẹ́ta nínú wọn. Bákan náà ni àwọn mẹ́ta tẹ̀ náà àti arábìnrin náà tó fi mọ́ ọkọ̀ ọ̀hún tí wọ́n ti fi ń digunjalè náà ni wọ́n ti gbé lọ sí iléeṣẹ́ ọlọ́pàá. Ẹni tó jẹ́ agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, Kásánmi Àjàyí, nínú ọ̀rọ̀ rẹ̀ ló fìdí ẹ̀ múlẹ̀ wípé ọwọ́ tẹ àwọn mẹ́ta yìí látàrí ìwà ìbàjẹ́ eléyìí tí wọ́n hù, tí wọ́n sì bẹ̀rẹ̀ ìwádìí lórí ẹ̀ pẹ̀lú àṣẹ tí ọ̀gá àgbà ọlọ́pàá bá ti pa fún wọn láti tètè mọ̀ bí wọ́n ṣe fi ojú àwọn aṣebi náà ba ilé ẹjọ́. Ẹni tó jẹ́ alákòóso fọ́rọ̀ ìròyìn àti àṣà tẹ́lẹ̀ rí lákòókò àwọn ọmọ ológun, Ọ̀gágun Ibrahim Bàtà Magui Haruna, òun ló ti ṣe ìkìlọ̀ fún ìjọba àpapọ̀ léyìí tí aláṣẹ Buhari léwájú fún, tó sì fi ẹ̀sùn kàn wípé wọ́n fi ọwọ́ yọ̀bọ́kẹ́ mú àwọn ẹjọ́ eléyìí tó yẹ kí wọ́n fi ọwọ́ òfin mú, tó sì dùn wípé ó ṣeé ṣe kéléyìí pé eléyìí náà ló túbọ̀ tún jẹ́ ara àṣìṣe tó fi ogun abẹ́lé lórílẹ̀‐èdè tẹ́lẹ̀ rí. Bẹ́ẹ̀ náà ló tún fi àpẹẹrẹ síta léyìí tó sì sọ̀rọ̀ nípa bí wọ́n ti kọmi inú lórí ọ̀rọ̀ ti Nnamdi Kanu, léyìí tó ní kò jẹ́ ọ̀rọ̀ kan tó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀. Àwọn aṣáájú náà ni wọ́n ti béèrè pé kí wọ́n yọ̀ǹda Kanu láìsí sí ìgbẹ́jọ́ kankan lórí ẹ̀. Bákan náà ló ní owó tí mọ ohun tí wọ́n fẹ́ kí aláṣẹ ṣe lórí ọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ náà ló sì ṣe kìlọ̀ wípé bí wọn ò bá ṣe ohun tó tọ́ ní àkókò tó tọ́, á jẹ́ pé eléyìí náà ni ó túbọ̀ tún jẹ́ kórílẹ̀-èdè yóò padà sí ìrírí tó ti là kọjá lọ́dún 1966, tó sì fa ogun abẹ́lé, ìpàdánù ẹ̀mí àti dúkìá, pípàdánù agbára ọrọ̀ ajé. Lópin ẹ̀ náà ni wọ́n sì padà wá tẹ̀síwájú pẹ̀lú aré ìje léyìí tó sì jẹ́ ìwà ìdójútini. Bákan náà ló wá ní wípé kí àwọn orílẹ̀-èdè Nàìjíríà, bí wọn ò bá lè dúró lórí òótọ́ àti ìfẹ́ àwọn ará ìlú, ó ṣeé ṣe kí orílẹ̀-èdè kó má lè tẹ̀síwájú, tàbí tó bá sì lè dúró lórí òótọ́, ó ṣeé ṣe kí á wá ọ̀nà tí wọ́n ò fi yẹ irúfẹ́ ogun abẹ́lé bẹ́ẹ̀ sẹ́yìn tí ò fi ní ṣẹlẹ̀. Àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, igun tìlẹ́gbìmọ̀ aṣòfin tàwọn aṣojú ló ti ní wípé orílẹ̀-èdè Nàìjíríà náà ni àwọn ajínigbé, àwọn aṣèkọlù, àwọn agbésùmọ̀mí ti gbà báyìí, léyìí tí wọ́n ń gba owó lọ́wọ́ àwọn mẹ̀kúnnù, àti tó sì ti sọ wípé wọ́n sọ àwọn tó nílé di aláìnílé lórí, tí ọ̀pọ̀lọpọ̀ ìlú sì ti kún fún pípànìyàn lábẹ́ ìṣèjọba aláṣẹ Muhammadu Buhari. Àwọn aṣòfin níbi tí ilé-ìgbìmọ̀ aṣòfin kéré sí jùlọ ni wọ́n ti ní wípé kí ààrẹ ó kọ̀wé fipò lẹ̀ lójú ẹsẹ̀. Ẹni tó léwájú ẹgbẹ́ náà, Kingsley Chinda, nínú àtẹ̀jáde kan tí wọ́n gbé síta ní ọjọ́ Ọjọ́rú Lórúkọ àwọn aṣòfin tí wọ́n jẹ́ alátakò náà ni wọ́n ti ní wípé ìwà ìtàjẹ̀sílẹ̀ tí ń lọ káàkiri yìí ló fi hàn wípé aláṣẹ Buhari ò tí ì ní akitiyan tó tó láti fi ọwọ́ mú gbogbo àwọn tí wọ́n hùwà ìbàjẹ́ yìí kí wọ́n sì fi ojú wọn ba ilé ẹjọ́, léyìí tí wọ́n sì ti ní wípé bí òótọ́ ò bá tí ì lè farahàn, á jẹ́ wípé kí aláṣẹ Muhammadu Buhari kó gbìyànjú láti kọ̀wé fipò lẹ̀ lójú ẹsẹ̀ kó tó di wípé ohun gbogbo túbọ̀ tún lè jù báyìí lọ, látàrí bó ti jẹ́ wípé àkókò ti lọ tí a sì gbọ́dọ̀ gbìyànjú láti gbọ́ orílẹ̀-èdè là, kọ́níkálùkù sì jí nínú oorun tí wọ́n sùn, tàbí kí ẹni tó ń léwájú ìṣèjọba tó wà ńlẹ̀ lọ́wọ́ báyìí kó kọ̀wé kó fipò sílẹ̀ lójú ẹsẹ̀. Ọ̀gbẹ́ni Sylvester Oromoni tó jẹ́ àgbàlagbà yẹn, bàbá akẹ́kọ̀ọ́ ọmọ ọdún 12 àti Dowen College, ló ti ní ó ya òun lẹ́nu bí wọ́n ti gbà yọ̀ǹda ìyẹn bẹ́ẹ̀lì àwọn márùn-ún tí ọwọ́ tẹ̀ wípé wọ́n fura sí nípa wípé wọ́n mọ̀ nípa ikú ọmọ rẹ̀, látàrí bí ìwádìí àwọn ọlọ́pàá ṣe ń tẹ̀síwájú. Ọ̀gbẹ́ni Oromoni yìí, nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní ọjọ́ Ọjọ́rú ní ìpínlẹ̀ Delta, ló dúró wípé àtìmọ́lé ọlọ́jọ́ 21 tó yẹ kí àwọn ọlọ́pàá ṣe kí wọ́n lè fi wádìí ikú ọmọ wọn náà ni kò tí ì tẹnubodò báyìí títí di ọjọ́ 28 oṣù yìí, léyìí tó sì ní ó jẹ́ ohun tó yà wọ́n lẹ́nu wípé wọ́n ti yọ̀ǹda àwọn wọ̀nyí. Nígbà náà ló wá fi kún wípé àyẹ̀wò ìwádìí eléyìí tí wọ́n ṣe lórí ọmọ wọn náà ló ti wà ńlẹ̀ tí yóò sì wà fún àwọn ará ìlú láìpẹ́. Bẹ́ẹ̀ náà ló tún fi ẹ̀sùn kan àwọn aláṣẹ iléèwé wípé wọ́n gbìmọ̀ pọ̀ pẹ̀lú òbí àwọn tí wọ́n fi ẹ̀sùn kàn yìí láti lè rí wípé wọ́n ṣiṣẹ́ lòdì sí ìdájọ́ tó yẹ kí wọ́n ṣe. Bẹ́ẹ̀ náà ló wá ké sí aláṣẹ Muhammadu Buhari, ọ̀gá àgbà ọlọ́pàá àti ọ̀gá ọlọ́pàá ìpínlẹ̀ Èkó tó fi mọ́ ìjọba ìpínlẹ̀ Delta láti rí wípé ìdájọ́ tó yè kooro òun náà ló wáyé tí olóòótọ́ ò sì kó sípò kà. Bákan náà ni ó ti ní wípé kí wọ́n gbìyànjú láti ṣe ìwádìí tó jinlẹ̀ kó tó wá di wípé ọ̀rọ̀ yìí yóò dàbí ẹni wípé wọ́n kàn fẹ́ da ọ̀rọ̀ míì bo ọ̀rọ̀ náà mọ́lẹ̀ ni. Kò ní jù báyìí lọ lórí ìròyìn àpapọ̀ ilé wa fún ti àkókò yìí, àmọ́ kí n tó dánu dúró, ẹ gbọ́ kókó eléyìí tá a ti mẹ́nubà ṣáájú. Àtìká nínú ìròyìn lẹ́kọ̀ọ́ rẹ̀ pé Clark ti ní ìkórìíra Ọbásanjọ́ sí ẹkùn Niger Delta jẹ́ eléyìí tó ń tini lójú. Bákan náà ni agbẹjọ́rò Ìgbòho ti sọ̀rọ̀ wípé ìjọba àpapọ̀ ò mú ọ̀nà àbáyọ lẹ́ka òṣèlú láti lè yọ̀ǹda Ìgbòho lọ́kùnkúndùn. Ọwọ́ ti tẹ àwọn mẹ́ta kan lórí ẹ̀sùn wípé wọ́n digun ja arábìnrin kan nílùú Ìlọrin. Bákan náà, lórí ọ̀rọ̀ Nnamdi Kanu, ọ̀gágun Haruna ti sọ̀rọ̀ wípé kí wọ́n má ṣe fi ọwọ́ yọ̀bọ́kẹ́ mú ọ̀rọ̀ tó yẹ kí wọ́n fi ọwọ́ òfin mú. Àwọn tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú PDP ti abẹ́ àsíá ilé-ìgbìmọ̀ aṣòfin tàwọn aṣojú náà sọ fún aláṣẹ Buhari wípé kó jí kó sì mọ̀ bí ó ti yanjú ọ̀rọ̀ ààbò tàbí kó kọ̀wé fipò lẹ̀. Bákan náà, bàbá Sylvester Oromoni ló ti sọ̀rọ̀ wípé ó ya àwọn lẹ́nu nípa bí wọ́n ti gbà yọ̀ǹda àwọn akẹ́kọ̀ọ́ tí ọwọ́ bà. Títí ìrọ̀lẹ́ tá ó tún máa pàdé lórí ìròyìn àgbáyé, ẹ má gbàgbé pé láǹfààní láti darapọ̀ mọ́ wa láwọn ojú òpó wa káàkiri. Lójú òpó ti YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe kẹ́ẹ̀dẹ̀ tí aago ìránnilétí. Bákan náà, lójú òpó ìbánidọ́rẹ̀ẹ́ ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lójú òpó ti Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ láǹfààní láti wá polówó ọjà yín níkànnì BGI TV. Ẹ gbìyànjú kẹ́ mú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lójú amóhùnmáwòrán yín. Èmi ní Àánú Olúwapọ̀ Adéọlá, ẹ kú kalẹ̀.